Hello everyone, welcome to Toyeen Talks.
Wèrè kan tó ti pààrọ̀ ọkọ tó bí mẹ́ta sí mẹ́rin sí márùn ló ń dúndùnkúndùn lórí kinní. Òun sọ wípé ẹ women are bullying men. I'm not in support of kinní kan, I will always be support of men. Ó ṣe ní support wọn ò méye ọkọ tó ti dó ni ọmọ iye ọkùnrin tó ti wọ òbú ẹ jáde, ó ṣe ní support wọn. Ẹ nà ń business as usual lọ̀rọ̀ tiẹ̀. Ọmọ ọlọ́mọ tó ṣe ń jíjí ayé ẹ̀ bọ̀, tó ṣe pàdé ọkùnrin, tó ṣe marry, tó ṣe bí ọmọ 5 month old, ẹ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, tó dẹ̀ lost ọkọ yẹn. Ẹ̀rí bọ́n ṣe jọ ń ṣe, tó wọn àkọ́kọ́ ṣe jọ ń fẹ́ra wọn, tó ń wọ̀ gara wọn pẹ̀lú àwọn fídíò tí mò ń rí. Ẹ wò ó, ẹ wá ń bully ọmọ yẹn, ọmọ kékeré, ọmọ tó ṣe jíjí ayé ẹ̀ ń bọ̀, torí pé ẹ fẹ́ gain fans, ẹ fẹ́ gain viewers, ẹ fẹ́ gba monetization, ẹ fẹ́ kí ló dé? Ìkan tí ò tí ẹ tí ò tí mi rò pé ó sùn sílé ọkọ da mọ́jú rí, mi rò pé ó sùn sábẹ́ ọkùnrin mọ́jú, ló ń lọ rúfà ètò tòun tẹ yín ẹ̀ tó pasẹ́ra pasẹ́ra ẹ ó tí gbogbo ẹyin kún gbogbo ẹnu ẹ̀, ló ń ranjú fà ètò ń ké tà àyà ẹ̀ hẹ̀rì hẹ̀rì mọ́ hẹ̀rì mọ́, tó ń ké pò gbòlà gbòlà gbòlà. Báwo la ṣe sọ pé ọmọ 24 years ń lọ́wọ́ níkú ọkọ ẹ̀? Owó wo ló sáré ń wá? Ọ̀rọ̀ wo ló sáré bọ̀ ní lójú tá sáré wá sọ wípé òun fẹ́ pa ọkọ òun ní age 24 years, marriage tí ò tí ì tó nǹkan kan? Ẹ máa ronú kẹ́ tó sọ̀rọ̀, ẹ dẹ̀ lẹ́ lọ́pọlọ. Tẹ́yìn ò bá wà fortunate láti wà lábẹ́ ọkùnrin, ìyẹn ò túmọ̀ sí pé ẹ fẹ́ máa sọ gbogbo ọkùnrin dàbẹ́, gbogbo obìnrin dàbẹ́ ẹ ṣe dà. Ẹ stop ẹ. Bá a ṣe ẹ̀ṣọ́ yìí kó dọ́dọ̀ àwọn tí mò ń bá wí yìí, ẹ̀yin kankan á ti máa yé yín. Ẹ stop ẹ, ẹ stop ẹ. Ìyá Mohbad lọ́wọ́ níkú ẹ o. Ìyá Mohbad fẹ́ jẹun ọmọ by fire by force o. Ìyá Mohbad fẹ́ ṣe kinní kan. Kí ló dé? Òun kọ́ ló ruyún ọmọ ara ẹ̀ ni? Òun kọ́ ló lóyún ẹ̀ ni? Òun kọ́ ló pọn ọmọ ẹ̀fọ́ ọdún 2 tó fún lọ́yàn ni? Ṣé ẹ bá fún lọ́yàn ni? Ṣé ẹ bá bí nǹkan ẹ̀ ni? Kí ló dé? Ṣáyé ń ṣe yín ni? Ṣé wọ́n ń ṣe yín ni? Ṣé àsìkò tí àwọn people yìí lọ́ọ̀sì ẹni tó díẹ̀ sí wọn, tó jẹ́ breadwinner wọn, ṣé àsìkò yìí ló yẹ kẹ́ wọ́n máa wá fòrò ẹ̀mí wọn? Tó bá wá wí tán, ẹlẹ́ẹ̀ṣe fracas, ẹ̀yin ṣe lẹ̀ ń ṣe speaker. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ máa wá, ẹ̀ẹ́dẹ̀ máa try láti ba ayé èèyàn jẹ́, láti pa èèyàn lápasáyé, torí wípé ẹ fẹ́ káwọn èèyàn ó rí yín kọ́mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀, torí pé ẹ fẹ́ jẹ́ celebrity, ẹ fẹ́ jẹ́ speaker táyé mọ̀. Ẹ má bà tàwọn èèyàn jẹ́. Ẹni tó sọ ọmọ nù ló mọ̀ nǹkan tó sọnù mọ́ òun lọ́wọ́. Tẹ́ bá fẹ́ dàbí ìyá Mohbad, ẹ pa ọmọ sí yín náà, ológo ọmọ yín, ẹ pàdánù, kọ́kọ́ wá jọ́ọ̀jì ẹ̀yin náà. Kí ló dé? Ẹ ṣe burú báyìí, ẹ ṣe ya ìkà ẹ̀dá báyìí, ẹ ṣe ya ìkà ẹ̀dá báyìí. Ẹ wá ń drag ìyá Mohbad, ẹ ń drag Mohbad, ẹ ń drag ìyàwó ẹ. Mohbad nǹkan ẹ̀jẹ̀ ó fọ̀dọ̀ lórí òróòró lọ́nà ọ̀run. Àwọn story tí ò sí láyé ẹ̀ lẹ́ ń gbé síta fún, torí wípé ẹ fẹ́ ṣà máa sọ̀rọ̀, ẹ fẹ́ kọ́ mọ̀ wípé ẹ ń sọ̀rọ̀, ẹ fẹ́ kọ́ mọ̀ wípé ẹ̀yin ni correct speaker tó lè sọ̀rọ̀ jù. Àdẹ̀wò traces yín, àtrace ẹ̀ lọ, àtrace ẹ̀ bọ̀, àgbọ̀ pé ẹ̀sùn sílé ọkọ lọ́sẹ̀ kan mọ́jú rí. Àbí ẹ wá fẹ́ bà tèèyàn kan jẹ́? Ẹ̀yin táyé yín o, ẹ̀yin gan tí àwòkọ́ṣe gidi àlè sọ́mọ yín tẹ́ ẹ̀ lẹ́ experience, ẹ̀yin lẹ̀ ń dájọ́ àwọn tó wà ní tán lẹ́ experience. Ẹ̀yin tí ilé ọkọ ògbúdọ̀ tutù jù látutù gbò ẹ̀ fò bọ́ta, ẹ̀yin tí ilé ọkọ ògbúdọ̀ gbóná fẹ́rẹ́fẹ́ ẹ̀ fò bọ́ta, ẹ̀yin lẹ̀ ń give judgement láyé ọmọ ọmọ ọlọ́mọ tó ṣe ń jí jíjí ara ẹ̀ bọ̀. Ẹ wá ń sọ wípé ó mọ́ lọ́wọ́ ní kú ọmọ ẹ̀, pé ṣèbó wà ń bẹ̀. Tó bá wà ń bẹ̀ ńkọ́? Ẹlòmíì tí nǹkan bá dé bá, á lose control, á lose sense, yìí tó máa ṣe gan ò ní mọ̀, kò ní yé. Ẹ wo ẹlòmíì tí iná bá mú, tí iná bá jónu lé, á máa bọ́ta, á máa fò bọ́ta, kò ní mọ̀ kan tá mú, kò ní mọ̀ pé omi àti ọṣẹ náà ń dà sí fẹ́yẹ́ sí gúúsà gan, kò ní mọ̀ ibi tó wà mọ́, inú ẹ̀ á ti pò pọ̀. Ṣé ẹ̀yin tó bá fẹ́ mọ̀ wípé ẹ good, ẹ lè sọ̀rọ̀ dáadáa, Tí kìíní bá ṣẹlẹ̀ sí yín, ẹ lọ try kiri ó ṣẹlẹ̀ sí yín, kẹ wá behave normal, kẹ wùwà pẹ̀lú ọpọlọ yín, kárí yín wò. Ẹ̀yin ìka yìí, ọmọ 24 years, ọpọlọ wo ló wà lórí ẹ̀? Ọmọ 24 years, ọmọ 24 years mi sì wà lábẹ́ òbí, ó sì wà lábẹ́ òbí ẹ̀. Ọmọ 24 years, ọpọlọ wo lásáré ní pé òun máa ṣàwọn kankan tí nǹkan báyìí bá ṣẹlẹ̀? Ẹ wá ń sáré condemn lady yẹn, ẹ sáré ń ba tiẹ̀ jẹ́. Gbogbo àwọn èèyàn tó yẹ ká assist ẹ̀, ẹ sáré ń condemn ẹ̀. Torí wípé ẹ láyọ̀, ẹ dẹ̀ fẹ́ kọ́mọnìkejì yín ó láyọ̀. Ẹ̀dá tó bá ti ń láyọ̀, inú máa ń bí yín sí wọn. Ẹ̀dá tó bá ti rí pé ìdùnnú wà lára ẹ̀, ẹ fẹ́ kí ìdùnnú yẹn ó bàjẹ́ mọ́ lára. Ẹ kì í fẹ́ káwọn èèyàn ó ráàánú gbà. Ẹni tó bá ti ń ráàánú gbà, inú á máa bí yín, ẹ máa bọ̀nà àti ráàánú yẹn, ẹ máa díbẹ̀, ẹ máa díbẹ̀ fónítọ̀hún. Gbogbo yín lẹ̀ kẹsàn ibi, àwọn ọmọ yín á kẹsàn ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìyá Mohbad, yín tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad yẹn á ṣẹlẹ̀ sí yín. Èé lè lẹ́ experience, ẹ̀yin náà á lè ṣe é. Gbogbo ìgbésẹ̀ nǹkan tó dé bá ìyá Mohbad láti àárọ̀ ayé ẹ̀ á dé bá yín, èé lè straight ẹ̀ ń ti yín. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ òpònú rádaràda gbogbo tẹ̀ kàn ń tan láìṣàtì, tẹ̀ ń dún bí ọ̀sán yìí. I got to talk by fire by force. I must trend by fire by force. I must speak by fire by force. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lójú oorun, ọ̀rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ ni, orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lóbi ń kúlé. You will talk and talk and talk títí tẹ̀já fi gbẹ lára wèrè yín ni. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ẹ̀yin lẹ̀ mọ̀ bí ẹni tó sùn dáadáa àtẹni tí ò sùn dáadáa, ẹni tó jí àtẹni tí ò jíire, ẹ̀yin lẹ̀ rí. Ìyà ayé yín gan dẹ̀ ga. Ìdààmú ayé tí yín gan ju tàwọn yẹn lọ. Ọrùn yín gan lẹ̀sìn wà jù, ayé tí yín gan ni ìdààmú wà jù. Ẹ máa play, ẹ máa ṣe bí èèyàn gidi, ẹ máa ṣe bí ẹni tí ilé ẹ perfect. Kò dẹ̀ sẹ́ni tó perfect, Ọlọ́run ọba nìkan ló perfect. Ọlọ́run ọba nìkan lọ́ba tó perfect. Kò sẹ́ni tó perfect, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Ọlọ́run ọba nìkan ni. Ṣùgbọ́n tẹ́ bá ti lè tán live chat báyìí, ẹ máa ṣe bí pé yìí nìkan lẹ perfect jù. Ẹ analyse ayé ọmọ ọlọ́mọ, ẹ analyse ayé yẹn ẹni ẹlẹ́ni, ẹ make sure pé ẹ máa ṣe bí pé yìí lẹ good jù. Tẹ̀ ẹ ṣá powder, powder tábà lójú yín, èèyàn 10 lè kún. Ẹ kún lipstick ọ̀ràn sójú, ojú yẹn máa kọ́ mọ̀nàmọ̀nàmọ̀nà, powder ojú yẹn á thick pọ́pọ́pọ́ lórí ẹjọ́ ẹlẹ́jọ́, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Tiyín dẹ̀ wà lára yín. Ẹ fi ìyá Mohbad sílẹ̀, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó dárò ọmọ ẹ̀ ní wọ́ọ́rọ́wọ́. Ẹ fi ìyàwó Mohbad sílẹ̀, ẹ jẹ́ kó ṣopó ọkọ ẹ̀ ní wọ́ọ́rọ́wọ́. Ọmọ yẹn kéré, kì í ṣe ọmọ tẹ́ ẹ lè máa bully, tẹ́ ẹ tún tó tá lọ́sì ọkọ tán, tẹ́ ẹ tún wá máa wá ní lára. Ẹ̀dá tó bá ti ní ọmọ ìyàwó Mohbad yẹn lára, tó ń bully ẹ̀, lágbára Ọlọ́run, ọmọ tí a ní èjì yẹn á lọ́kọ. Irú kò tó ṣẹlẹ̀ sí á ṣẹlẹ̀ sí wọ́n, wá máa wá castigate ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń castigate ọmọbìnrin yìí. Àwa wí tẹ́ ẹ̀ lẹ́ ń ṣe fracas. Fracas kill you people. Fracas kill all of una. Una no get shame. Una too wicked. Kéèyàn sọ ẹni tó díẹ̀, tó love, tó kí ẹ̀, ọmọ èèyàn, kó sọ ológo ọmọ tí gbogbo ayé ń wárìrì fún bẹ́ẹ̀ yẹn, kó sọ dànù. Kẹ́ẹ̀tún wá máa wá wò pé kí lẹ fẹ́ ṣe o. Ẹ fẹ́ fàyè ẹ̀ trend, ẹ fẹ́ fàyè ẹ̀ blow, ẹ fẹ́ fàyè ẹ̀ speak, ẹ fẹ́ fàyè ẹ̀ kówó. Owó tẹ́ bá pa òun, àìsàn lẹ́ fi wo, kò ń ṣèpè o. Ẹ̀yin náà ẹ fi wò pọ́njú ni o, torí ìpọ́njú dé bá ọmọbìnrin yìí, ìdààmú dé bá, ìpayín kékeré dé bá, ẹkún dé bá. Ẹ wá ń fi ọ̀rọ̀ ayé ẹ, ẹ wá fi ń trend. Ọlọ́run á fi ìṣubú àwọn ọmọ tiyín náà trend ni, kì í ṣe pé o. Níta bá ti ṣe lẹ̀ gbà o. Níta bá ti fẹ́ kán ṣe sí ẹ, òun ni kó o ṣe sọmọ nìkejì ẹ, torí níta bá ti ṣe sọmọ nìkejì ẹ, òun ni wàá gbà. Ó lè pẹ́, ó lè jìnnà, ó lè yá, ó lè ṣaláì má pẹ́, wàá gbà á. Ọjọ́ kan ni wàá ṣàkẹ́sàn wà ẹ́.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi, ẹni tó bá ti tabà kó má fi ṣèbínú. Mo dẹ̀ fẹ́ gba àwa obìnrin lámọ̀ràn, ẹ jẹ́ á múra síṣẹ́. Ṣé ẹ rí social media? Ẹ múra síṣẹ́. Kò ń ṣe kó o kọ́yàn méjèèjì síta, kó o níṣe lòun ṣó ara ẹ, kó lóun tajà. Ìtìjú ni o, torí àwọn ọmọ ẹ̀ á padà rí ọyàn tó kọ́ síta yẹn, tó lóun tajà yẹn, tó expose gbogbo nǹkan tó dignity ara ẹ, torí pé o fẹ́ trend nsìn, o fẹ́ ṣe pepper dem fún èèyàn kan, o fẹ́ kọ́ lè sọ fún ẹ pé o ti arrive. Àwọn kan sọ fún ẹ pé ránkà dédé go on, ọmọ tó sexy. Má jẹ́ tàn ẹ́ o, ò ń bojú àwọn ọmọ ẹ jẹ́ ni o, torí gbogbo nǹkan tá à ń ṣe fún ìgbà díẹ̀ ni. Tó bá máa pẹ́, ó máa yá ni, ó máa pẹ́ ni. Àwọn ọmọ ẹ̀ á padà rí Facebook gbogbo nǹkan tó ń ṣe. Àwọn ọmọ ẹ̀ obìnrin á fẹ́ lọ́kọ, tó bá jẹ wá níṣẹ́ bí ìyá ẹ̀ ló kọ́yàn síta méjèèjì tó lòun ń tajà yẹn. Ìyàwó ọmọ ẹ̀ á máa sọ fún pé ìyá ẹ̀ rádaràda, ìyá òfò tó ní, tó yẹ pé ìgbà ayé ẹ̀ ọyàn méjèèjì ló ń kó síta tó lòun ń tajà. My dear sister, change your ways o. They go dey push you, not push yourself o. They go dey tear gbọ̀ngbọ̀ngbọ̀n, no tira ẹ gbọ̀ngbọ̀n o, because àwọn wọ̀nyí nígbà yẹn ẹ ní jọ sí mọ́. Ogún ọmọdé ò kì í ṣeré ká ogún ọdún o. They can be hailing you now, telling you are on your right way, you are on your right path, you are doing better, you are doing good. They are deceiving you. Wọ́n fi ọ̀rọ̀ ayé ẹ̀ ká.